Ah, ọ̀gá o. Ẹgbẹ́ yẹn lè gbé bèjì lọ lé ní mọ́tò ńlá mo gbé wá. Ṣùgbọ́n èrò ní gbé bèjì lọ lé, yóò gbé sínú, yóò wá bí yóò gbé wá ní ọdún tí ń bọ̀. Ẹ dákun o. N ò nílò ẹni tí òbí bèjì rí láti bá mi sọ ohun tí mo fẹ́ sọ yìí o. Ẹni tí òbí bèjì rí àbí tí kì í bá ṣe ìbejì bí Ìdòwú tí mo mú wá láti Ìbàdàn, bíbejì ṣe pọ̀ tó ń gbó ọ̀rà kò wáyé ń bejì. Kí á mọ̀ wo olàkọ́ bíi dádì àti mọ́mí ẹ̀, ṣùgbọ́n Ìdòwú ni. Sir, I don't understand.
Ṣé ẹrẹ́sì kọ́ yẹn? Ṣé ẹrẹ́sì kọ́ yẹn?
Mo ní ìbejì gẹ́gẹ́ wá ń kọ́ ńgbà tí wọ́n jákọ̀bí tó wá jẹ́ Ìdòwú. Báwo ló ti ṣe ó ní báyà wọ́n bí lẹ́yìn òun?
Oríyọmí Hamzat, mo fura nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí wọ́n ń ṣègbéyàwó fún, lọ́jọ́ tí màmá rẹ̀ ń ṣègbéyàwó. Ó gbàdúrà fún màmá ẹ̀.
Ó gángan.
Ẹ̀ Ìdòwú yẹn.
Another one ni pé ọjọ́ tí dádì ẹ̀ máa bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀, ó lọ́ bá wọn pè wọ́n.
Special Ìdòwú nígbà náà.
Special Ìdòwú ni. Ẹ jọ, ẹ̀yin ìbejì tẹ́ wà ń bí, ẹjọ́ ẹ̀ náwó sí mi o. Tí yóò ní bàjẹ́ o. Wọn ò gbowó ṣẹ́ torí yín mi wá o. Wọ́n ní gbowó mo ní ìfẹ́ o. Ẹ̀yin ìbejì tẹ́ wà ń bí, ẹ ṣàánú mi, ẹ̀ náwó sí mi à ìbejì ọ̀wá sá. Ẹ̀yin ìbejì tẹ́ wà ń bí, ẹ sọ pé a tún wá lọ́dún tó ń bọ̀. Ok, ọwọ́ yẹn máa pọ̀. Ìwọ ọ̀dọ̀ òwú kọ́ lẹ̀. Ẹ dákun, ẹ̀yin ìbejì, ẹ̀ náwó sí mi dàrí ọwọ́ yín special yàtọ̀ sí ọwọ́ àwọn eléyìí.
Ìdòwú yẹn wà special.
Ìdòwú yẹn mi like ẹ̀. Wọ́n bí ọmọ kankan ṣáájú ẹ̀. Mọ́mí ẹ̀ ò sì lọ́kọ rí. Dádì rẹ̀ náà fẹ́yàwó rí. Wọ́n sì bí, wọ́n sì jẹ́ Dòwú.
Àní lọ́jọ́ tí màmá ẹ̀ relé ọkọ, ó gbàdúrà fún màmá ẹ̀.
Ń ló bá mọ́mì pé dádì gba àwọn tó sí wọn.
Ìdòwú yìí ti ń rìn kẹsẹ̀ ò tó dé.
Onímọ̀gàjì gbogbo àwọn àrè tí ń bẹ ń bàdàn. Bọ́ọ̀tà jẹ́ wọ́n dọ̀ ọmọ. Bọ́ọ̀bì yìí. Ọmọ yìí tẹ fún wa bàdàn rẹ mọ́gàjì gbogbo àwọn àrè Ìdòwú tí wọn bí bèjì rí lọ́dọ̀ wọn tó kó ní first àkọ́bí tó sì jẹ́ Dòwú. Ẹ dákun, ẹni wọ́n sì lẹ́yìn ìbejì tí yóò ní ká mọ́tò owó ròyìn o. Bí ẹ bá gbé lọ́wọ́, ẹ bá ń gbọ́wọ́ ẹ̀mú kẹ́ẹ̀ná sí mi kó sọ pé mi náà ó gbé bèjì wá bí lọ́dún tó ń bọ̀. Ẹ sọ ni ẹ ṣe ẹ̀yẹ́ má wọ́ọ̀rì láti fún mi yàwó ẹ tí ó bí wà lé.
Ẹ mú sùúrù. Ṣé o pé mo sọ fún ọ lẹ́ẹ̀kan?
Yes sir.
Mo ní lágbára Ọlọ́run bá ó gbé ìbejì wá lọ́dún tó ń bọ̀.
Ọlọ́run gbọ́, ó wù mí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n mi ò ready láti fún ẹ lọ́mọ nígbó ọ̀rà ọtí tó o bá ṣe àwọn nǹkan kan
àti nǹkan kan àti nǹkan kan.
Àti nǹkan kan.
Ẹ fún mi ní mọ́mí Ìdòwú.
Ẹ̀ẹ́. Ṣé Ìdòwú special yìí náà?
Mo fẹ́ mọ́mí ẹ̀.
Àánú ẹ̀ ṣe mí. Oríyọmí Hamzat ó ti ní kí ẹ̀yin ìbejì kí ẹ náwó kẹ́ ẹ gbàdúrà wípé òun á gbé ìbejì wá lọ́dún tó ń bọ̀. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ wà ń bí tẹ́yìn náà ń retí ìbejì, ó wù yín láti bí ìbejì, ẹ náwó o. Ó wù yín láti bí ìbejì, ẹ náwó o.
Ṣe rí pé mi nìkan ni.
Ó wù yín láti bí ìbejì, ó wù mí láti bí ìbejì, náwó o. Lágbára Ọlọ́run ọba, níwòye ọdún tó ń bọ̀, ìbejì rẹ̀ gbé wá o.
Àmín o.
Ẹ mọ̀ sàmì.
Àmín o.
Àmín, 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 àmín.
Àmín àti àmín.
Iye àmín tẹ́ ẹ bá ṣe ni ọmọ tẹ́bi o.
Wọ́n sàmì, wọ́n tẹ̀ sàmì.
Adúgbò lọ́wọ́ Ọlọ́run ọba àti ọjọ́ òní tó ṣojú ẹ̀.
Ẹ jọ, mo fẹ́ bí ìbejì, wọ́n ní ibi tí ìbejì ti pọ̀ jù lágbàáyé.
Bẹ́ẹ̀ni.
Àbí ní Nàìjíríà?
Lágbàáyé.
Àbí nípínlẹ̀ Ọ̀yọ́?
The world headquarters of twins.
Ní gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀ni.
Èèyàn kan, bí mo ṣe ń sọ̀kalẹ̀ nínú mọ́tò ń bẹ̀ yẹn, nìyá dáadáa kan wá kí mi. Wọ́n ní látẹ̀kọ́ làwọn ti kó ìbejì àwọn wá bí. Wọ́n wá yọ àmì lẹ́nu náà ní àkóńsè kó nìkan. Jákèjádò àgbáyé ni wọ́n máa ń wá gbọ́ ọ̀rà lẹ́ẹ̀kan lọ́dún.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n máa ń celebrate ìbejì.
Bẹ́ẹ̀ni.
Èèyàn lè jẹ́ citizen bí ó wù ú.
Ibi ọba wù yá ló lè bí yẹn sí.
Sáti wá gbọ́ ọ̀rà.
Ibi ọba wù bàbá ló lè sọ kó ń tọ́ ọmọ bẹ̀. Èyí lè choose láti jẹ́ citizen bí òwú. Látòní lọ, ọmọ Igbóọrà ni mí.
Wá ń bí.
Sá.
Má ti lọ bọ́ síbi.
I love Igbóọrà, Ọlọ́run.
You love Igbó Ọ̀rà.
Ọlọ́run.
Kìíní kan láàfin mọ̀ bó bá love Igbó Ọ̀rà.
Mo jẹ kí ni mo jẹ lẹ́ẹ̀kan? Lásà.
Ó ti jẹ lásà.
Mo ti sọ̀kalẹ̀ mọ́ wá lásà kí àbí bí aláfi ṣe ilé oúnjẹ mẹ́rin mo dé ìgbà lásà ní jẹun.
Ó ti jẹ Ó ti jẹ lásà.
Ẹ bá ní mo ní ẹ lè má fomi ọbẹ̀ sí ìgbọ̀n mu.
Ó ti bí ìbejì.
Ẹ ṣe.
Jẹ́ kí wọ́n sọ fún ẹ, kì í ṣe pé ibi nìkan ni world headquarters of things nìkan o. Gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, Igbó Ọ̀rà ló tún wá jẹ́ àárín gbùngbùn àgbáyé. The center of the world.
Orí Amẹ́ríkà ò pé kí ni wọ́n ń sakọ ọ̀yà sí. Káàbọ̀ sórí òkè bẹ́ẹ̀ ń orí òkè tá máa rí gbogbo ayé.
Igbó Ọ̀rà is the center of the world.
Kí ló wá wá sí bẹ̀rẹ̀ tó jókòó Igbó Ọ̀rà?
Ẹ máa sọ káàkiri àgbáńlá ayé. Gbogbo ẹ̀yin àlejò wa.
Mọ̀ Igbó Ọ̀rà padà.
You are welcome to the center of the world. Igbó Ọ̀rà láṣàkó.
Center of the world.
Ibẹ̀ lọ́wọ́ yìí, ìwọ wo map rẹ kó lè wò.
Ọlọ́run o.
Wo map àgbáyé.
Igbó Ọ̀rà yẹn kú oríire. Sorry, Igbó Ọ̀rà á kú oríire o.
Ẹ̀yin ọmọ Igbó Ọ̀rà, ẹ pàtó fúnra yín, ẹ pàtó fúnra yín, ẹ pàtó fúnra yín. Ẹ̀yin ee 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 ee. Bákan náà, oúnjẹ ò bá wá láti Igbó Ọ̀rà, wọn ò mọ̀ jẹun Ìbàdàn o. Oúnjẹ ò bá wá láti Igbó Ọ̀rà, wọn ò jẹun lẹ́kọ̀ọ́ o. Oúnjẹ ò bá wá láti Igbó Ọ̀rà, wọn ò jẹun lábẹ́òkúta o. Igbó Ọ̀rà is the food basket of the world.
Ṣé àmàlà la fún? Sámàlà la fún. Ṣé làṣà làwa ń jẹ Ìbàdàn? Ọ̀yọ́ làwa ń jẹ.
Ibo lọ́yọ́ ti wá?
Ọ̀yọ́ lóko.
Kí la tún jẹ?
À ń jẹ, kí là ń jẹ náà? Àti ẹ̀ mú jẹ tá à ń jẹ gé.
Ẹ bí ó ti wá ẹ̀ lè gbọ́n bàtà ẹ̀ lè gbìn.
Àti tá à ń jẹ gé òtí ẹ̀ bẹ́ẹ̀ yé àwọn.
Dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ bá. Ladies and gentlemen, we thank God for this great opportunity.
Ìbàràpá kan.
We want to welcome our guests. We want to introduce our guests as we are waiting for the executive governor of Oyo State. We want to introduce some of our guests that are seated. Gbogbo àwọn lóko lóko, gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn tá a ti fi ìwé pè, gbogbo àwọn olólùfẹ́ ìlú Igbóọrà, gbogbo àwọn olólùfẹ́ ìbejì, a fẹ́ kí wọn káàbọ̀ sí àárín wa. Inú wa dùn láti wà níbí lónìí lórúkọ àwọn kábíyèsí wa, lórúkọ gbogbo ọmọ Igbóọrà lọ́kùnrin àti lóbìnrin, la kí yín káàbọ̀ síbí lónìí o. Ìgbé tá a gbé, ìpọ̀ tá a pọ̀, ìbànújẹ́ ò ní wọlé ẹnì kọ̀ọ̀kan wa o. Ayọ̀ ayọ̀, ìgbéga ìgbéga làá máa rí níyì òkè àwọn èèyàn wa.
A kí gbogbo àwọn kábíyèsí. Kárí ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kan ṣe bàbá kó túbọ̀ máa jẹ́kọ̀. Kábíyèsí o, mo ṣífìlà fún gbogbo orí adé pátápátá tìlú yìí àti gbogbo ibi tí kábíyèsí ti wá pátá. Lágbára lọ́wọ́ Ọlọ́run, tẹ́ ẹ bá padà sílé, ẹ ò ní wọkọ̀ ẹlẹ́jẹ̀ o. Ọkọ̀ yìí ò ní fi títì lẹ̀ kó sì wọ igbó pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Tó ká ṣe pápápá, àwọn èèyàn pọ̀ ń bí bàṣà Báyọ̀ Làwà, igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, àkíyí, ẹ káàbọ̀. Right Honourable Débọ̀ Ògúndoyin, ẹ káàbọ̀ sórí ètò yìí. Mrs Olúfẹ́miwò Adéọ̀sùn, ẹ káàbọ̀ sórí ètò yìí. Honourable Chief Adémọ́lá Ọbáfẹ́mi Òjó Ọ̀túnba, àkíyí, ẹ káàbọ̀. Dr. Wasiu Ọlátúbọ̀sún, Honourable Engineer Ṣeun Fagbọ́rẹ̀dẹ́, ẹ káàbọ̀. Honourable Adédọ̀yìn Adéoyè, Alága Ìbàràpá Central nù. Honourable Gbádégẹṣin Peter Ọ̀jẹ̀dọ̀kan àti Honourable Dr. Sambana Àrètí wọn. Honourable Gbádégẹṣin Peter Ọ̀jẹ̀dọ̀kan, His Royal Majesty Ọba Adébóyè Adéyẹyè Ògúnwùsì Ọọ̀ni tìlú Ifẹ̀.
Ladies and gentlemen, Speaker of Oyo State, Right Honorable Debo Ogundoyin.
A kí àwọn tí wọ́n wá ṣojú wọn.
Mọ́mi wọ̀nyí.
Ẹ kú ìdìde. His Royal Majesty Senator Mahmood Aliu Olúbàdàn tìlú Ìbàdàn, àti yìí káàbọ̀ sórí ètò. Dr. Adépọ̀jù Anthony Adébáyọ̀ Ìbàràpá, Ẹnjìnìà Azeez Adéwálé Adéoyè àti èyí lọ́pọ̀lọpọ̀.
Ọba Jimoh Títí Aṣọ́rọ̀lú Àyìnlá ẹlẹ́ẹ̀karùn-ún.
Bàbá wa kábíyèsí Olú tìlú Gbọ́ra.
Thank you.
Kábíyèsí ti Ìbẹ̀rẹ̀kòdó, gbogbo traditional council, Ìbẹ̀rẹ̀kòdó gbọ́dọ̀ traditional council, Àkó traditional council, Ìjẹ̀bú traditional Sàgán traditional council, Alhaji Alátìṣe Igbóọrà community Àdìpàlọ́wọ́ ìlọ́pọ̀lọpọ̀ Rosaba Schools,
This is our dear father, Honorable Ademola Ojo. As you can see, former chairman in Oyo State, Chief of Staff of Oyo State. This is our dear dad,
Igbóọrà community leader,
leading leader, our constituency house of our constituency assembly, Ìbàràpá Central North, Honorable Peter Gbádégẹṣin Ọ̀jẹ̀dọ̀kun. Welcome, sir.
Wọ́n ní ká kí yín oyin pátá.
Bí ìlú Igbóọrà ti jẹ́ center of the world, tó tún jẹ́ ìlú tí ìbejì ti pọ̀ jù jákèjádò àgbáyé, tó tún jẹ́ food basket of the world àbí kìí ṣe Ọ̀yọ́ State? Okay now, àwọn náà bí la ti ń kó ṣàwámà lọ, bí la ti ń kó bọ́gà lọ Amẹ́ríkà tọ̀, ó ti dá bẹ́ẹ̀. Gbogbo ayé ló gbà bẹ́ẹ̀. Ìlú Ifẹ̀ níbi tí ojúmọ́ ti máa wáyé lọ́dọ̀ bá mi Ọ̀jájá the second. Bàbá ti débí o, bàbá ti débí o. Àwọn kan wo ọ̀pá àṣẹ lẹ́ẹ̀kan pé ọ̀pá àṣẹ ló tún rẹwà báyìí. Wọ́n ń sáré pa kúrukú lọ bàbá àṣẹ. Nígbà wọ́n súnmọ́ bẹ̀, wọ́n rí pé ọba ńlá ni, ọba ńlá nílẹ̀ Yorùbá. His Imperial Majesty Ọba Dr. Adéyẹyè Babátúndé Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá the second, the Ọọ̀ni of Ife, ably represented by His Royal Majesty Ọba Adésọjí Ọlátúndé Kẹ́hìndé Ọládépò JP, the Akinwunsa the second, the Sanu of Eduabo, the permanent member of Osun State Council of Obas, member of Ife Traditional Council, the Vice Chairman of Ife Chieftaincy Committee, and His Royal Majesty Oyèdìran Olúyẹ̀rẹ̀ the second, the Olúwàmọ́kùn of Yakoyo, member of Ife North Chieftaincy Committee, member of Ife Traditional Council. Àwọn ni wọ́n represent bàbá wa orí adé ọrùn lẹ̀kẹ̀, ọba ńlá ni, ọba àmúyẹ̀gàn ni Ọọ̀ni tìlú Ifẹ̀. Ẹ̀dá kan bá mi ṣe
Right from His Royal Majesty Ọba Joshua
Akíwọn káàbọ̀ sá. Bí àwọn èèyàn bá ṣe ń débẹ̀ yẹn, àtòrí adé àtọrùn lẹ̀kẹ̀ àtàwọn olóṣèlú, ẹ dákun, ẹ máa fi tó wa létí bí o. Mo kí ọ̀rẹ́ mi, èèyàn mi dáadáa, Honourable Speaker, Ọ̀yọ́ State House of Assembly, wípé ẹ kú gbàlejò wa, èyí lẹ̀ ń gbàlejò. Honourable Dépò Ògúndóyin, akíyó, ẹkú kalẹ̀. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tó bá ti ń débí, ẹ máa fi tó wa lé. Ẹ dákun, ìbejì mélòó ló wà ní House of Assembly? Wọ́n mọ ti Akínyẹlé, Honourable Kẹ́hìndé Díkì, ẹ̀rọ yẹ káwọn náà wà lójú ọ̀nà báyìí, àwọn náà ti máa bọ̀. Ọmọ tiwọn ìbejì tó sì wà nínú crew mi, crew Oríyọmí Hamzat, wọ́n pọ̀, wọ́n pọ̀. Ṣùgbọ́n tí ẹ bá ní ìka tí bá ti kàdòwú tọ́wọ́ láti gbọ́ ọ̀rà mọ́ ká tán náà nù.
Ìdòwú special.
Ọba tó tún wá represent Ọọ̀ni Ilé Ifẹ̀ ń bí dára yìí gan, ìbejì làwọn gan. Ẹsẹ̀ kábíyèsí o.
Ìbejì ọ̀gbọ́dọ̀ mọ́jọba àti inú oyún rẹ̀ ti jọba. Wọ́n ìbejì máa ń threaten ọmọ púpọ̀. Ìbejì, you are selfish. Ìbejì, you are greedy. Yes or no? Say yes. Ẹ mẹ̀bí tẹ̀bí service. Wọ́n yẹ bá ti bímọ 10 kó tó bí i. Wọ́n bá àwọn pẹ̀ bàbá Oríyọmí, bàbá Sumaila, bàbá Ògìdán. Nígbà bá bí ìbejì báyìí, wáì ó di bàbá ìbejì. Wọn ò ní gbé bàbá tó kù mọ́. Àwọn ọmọ mi báyìí ni ò tí ì jẹ́ bí ìbejì, ẹ̀rù ń bà wọ́n. Ẹ má bínú o, wọ́n mọ̀ pé mí bàbá ń tẹ́ ń jẹ́ náà o. Ó kàn yẹ pé bàbá ìbejì ó ọba tó ní o. Ẹ wá bí mo ṣe wá like kí n bí ìbejì tó. Ọlọ́ngbọ́ bàbá ìbejì nìkan ni like. Èyí wà dàbí àgbàlagbà. Àwọn èèyàn onímọ̀ pé mo sì yọ gbé àmì etí. Sá.
Adúpẹ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. We want to recognize our community leaders. Nílùú Igbó Ọ̀rà ń bí àwọn àgbààgbà tí wọ́n mòye ni wọ́n ń kó wa jẹ. Ni ló jẹ́ kí ìlú ó tùbà, ló jẹ́ kí ìlú ó tùṣẹ́. Tẹ́ ẹ bá rí ìlú tó tùbà tó tùṣẹ́, àwọn olórí, àwọn àgbààgbà bẹ̀ ni wọ́n ń ṣe dáadáa. Ẹ dákun, ẹ bá mi pàtẹ́wọ́ fún àwọn olórí, àwọn àgbààgbà ìlú Igbóọrà. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olóyè J. Adéwọlé Òjó, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn o. Chief Doctor Ọ̀jẹ̀lábí Mọ́rákìọ̀, Dr. Amos Adépọ̀jù, Deacon J. O. Oyèdìran, Elder J. O. Ọ̀làwùmí, Prince Banji Ajibade, Prince S.G. Ọláoyè, Pa J.A. Salako, Pa Títílóyè Bánkóṣe, Pa James Alao, Honourable Justice S.A. Akíntẹ́yẹ, Barrister Samuel Ogunjìmí, Alhaja tó rira Adébíyà.
All right, ladies and gentlemen, this is the set of imams and alfas in Igbora. You are welcome as you are welcome them. You are welcome to 2022 Twins Festival, World Twins Festivals, right? This is the face of our darling Imam. Imam. And yes, this is the face of our Imam. Bàbá wa, Fadilati Sheikh Alhaji, no, I'm
Dr. Christopher Aderoga, Prince Olúgbìlé Ṣẹ́gun, Pastor Yemisi Oyekola, Alhaji Salami Amidu, Elder Joseph A.
confused me. Of Fadilati Sheikh Alhaji Jamiu Alobalowo.
Adelakun, Pastor James A. Adesola, Elder Adéjàre Ògúntóyìnbó,
Have you seen? That's Imam Alobalowo,
Odùjọlé Oyèníwó, we appreciate you so much.
Chief Imam of Igbora land. Thank you very much.
Ọjọ́ ìyá dalẹ̀ wà á rí pẹ́pẹ́pẹ́. Ẹ kó wa jẹ̀pẹ́ o. Ẹ kó wa gbàgbọ́ fún àwọn àgbàgbà wa, ẹ bá gbàgbọ́ fún, ẹ bá gbàgbọ́ fún ọ. Bákan náà, we want to recognize LATTC alumni.
Igbora land.
It was Local Authority Teachers Training College. Alumni, we welcome you. Thank you for coming. Gbogbo ilé ìbejì o.
Máa
Gbogbo ilé ìbejì.
Permit me to welcome the Honourable Commissioner for Women Affairs, Alhaja Kafinat Ọláyíwọlá Ajéyà. You are welcome, ma.
I also welcome Honourable Commissioner for Information and Culture, Honourable Dr.
Igbora Chief.
Wasiu Adéwálé Ọlátúnbọ̀sún.
Ẹsẹ̀.
That's the faces of Olofi.
Information, Culture and Tourism.
Ẹsẹ̀. Ẹ̀ka tó wà ní. Ẹ̀ka ká ní o tó wà sálẹ̀ yọ.
Yeah. Charlie Cross.
Ẹ orúkọ kan tí.
Orúkọ.
Hello.
Ìwọ jẹnẹrétọ̀ yìí ló fa kú.
Ẹ̀dẹ̀musi ẹ̀dẹ̀musi ọ̀fẹ́ mẹ́mu ni.
Ẹ̀mú ṣe wá jẹ́.
Tí wọ́n bá rọ ẹmu sílé epo jẹnẹrétọ̀. Number one ni pé látàárọ̀ tí ilé òfin kò ní gbé omi.
Kò ní bèrè kò mí.
Number two ni pé kò ní dákú mọ́.
Nǹkan tó mi fẹ́ ká ṣe ni pé má jẹ́ kí wọ́n rọ epo sí i. Ẹni tí ó fẹ́ fà á ní kẹ́ ẹ̀rọ lẹ́mu yó.
Ok, kẹ́nìkan lẹ múnú àwọn méjèèjì.
Ọ̀ya, ẹni tí ó fà á ẹ̀rọ lẹ́mu yó. Ẹ rí i pé yóò dáhùn lójú ẹsẹ̀ ni.
Inú jẹnẹrétọ̀ àtẹnutọ́ ni jẹnẹrétọ̀ kẹ́nìkan mẹ́mu.
Àwọn amẹni tó yọ dákun sẹ́ni tí ń ta ọtí lọ lọ́tí ni àbẹ̀ ni ó mú.
Ẹ tó ṣe.
Ọ̀dà nígbà tí Oríyọmí Hamzat orí Commissioner for Women Affairs fúnra ẹ̀ ló introduce Commissioner for Women Affairs. Ó wá rí ó kankan tí ò lè pè, ó wá fún èmi pé kí èmi ó introduce ẹni náà.
Ẹ sì bẹ̀rù Ọlọ́run pé ó kọ tó wà nísàlẹ̀ ń ìtẹ́ ẹ bá rí ni ẹ pè táwọn bẹ́ẹ̀ yẹn kọ́ wá Yorùbá.
Ẹ èyí tó ṣẹlẹ̀ ní wípé nígbà tó rí Honourable Commissioner for Women Affairs, ìwọ ló introduce ẹ̀.
Dòmí lọ́wọ́ à ń bẹ̀ yẹn
O ò fún mi pé kí n introduce Honourable Commissioner, o introduce speaker, o ò fún mi pé introduce ẹ̀, o wá gbé orúkọ kan wá oní kí n introduce ẹ̀. Bí mo ṣe fẹ́ introduce ẹ̀ báyìí, generator kan dákú ni.
Ó kọ yẹn náà jọ bẹ́ẹ̀ ni.
Ladies and gentlemen, we want to welcome Alhaja Kafila Tọ́láyíwọlá.
Àjẹ́ ìyá.
Ajé ìyá ni.
Àjẹ́ ìyá.
Ajé ìyá ni.
You know why it's àjẹ́ ìyá?
Wọ́n máa yan sálẹ̀.
Ẹ fi ẹ kọ́kọ́ ṣe mistake.
Ah.
Àwọn àjẹ́ Ṣèyí Mákindé nù.
Okay.
Àwọn àjẹ́ tó wà lẹ́yìn rẹ̀ tẹ́ di gómìnà nù.
Oríyọmí Hamzat náà àjẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀.
Àwọn àjẹ́ yẹn lọ sọ pé Ṣèyí Mákindé ó tún ṣe lẹ́ẹ̀kejì.
Ọ̀dà. Also want to recognize
Ẹ fẹ́ kó ṣe lẹ́ẹ̀kejì lẹ́bi sáré kú òun bẹ́ẹ̀. Kí ló dé? Ẹ sọ fúnra yín. Ẹ sọ pé Ṣèyí ó ṣe lẹ́ẹ̀kejì. Ọ yẹ sọ fúnra yín.
Ṣé bíbò kan náà ní bì?
Ọdẹ ẹ sọ.
Ṣé mo ní ju káàdì ìdìbò kan lọ ni?
Ṣé ẹ fẹ́ wọlé? Ọ yẹ sọ.
Alhaja Kafila.
Ẹ sọ pé Ṣèyí ó ṣe lẹ́ẹ̀kejì.
Ṣé ìtọ́ ọkọ sílẹ̀ nìyẹn?
Ẹ sọ.
Ṣé ìtọ́ ọkọ sílẹ̀ nìyẹn?
Ẹbí ẹ sọ pé Ṣèyí ó ṣe lẹ́ẹ̀kejì síbẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀.
Ẹgbọ́n tí Oríyọmí Hamzat ti sọ o. Bó ṣe ń sọ náà bẹ́ẹ̀ ló ṣe rí o.
Ayé o!
Ọ̀run o.
Ẹ sọ pé èmi sọ pé Ṣèyí ó ṣe lẹ́ẹ̀kejì lágbára Ọlọ́run.
Èmi náà sọ pé Oríyọmí Hamzat ti tó sọ bẹ́ẹ̀ ló ṣe rí o.
Ó yẹ kí jẹnẹrétọ̀ kú tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀.
Ẹni tí yóò fa jẹnẹrétọ̀ ó ti lè mú yó. Ó sì ṣeé ṣe tí ẹni tó ń fa jẹnẹrétọ̀ bá mẹ́mu yó. Tendency wà kí ẹmu kó lọ sínú jẹnẹrétọ̀ kó wá pass through mixer kó wá wọnú microphone.
You see now.
Oríyọmí Hamzat ò ní ṣe léṣe bí lónìí. Ladies and gentlemen, we want to recognize the following people. The management. Ah.
The
Sọ pé ohun tí ó wá ṣe lé ní ló ń sọ. Kí làá ṣe lé ní? Kò sí wáìtì náà ní ìbẹ̀rẹ̀. Mo rí àwọn tó ń ta wọ́n ṣẹ̀ lọ.
Ẹnjìníà, a ti ní okun ẹmu díẹ̀ kó o tó fa okùn kínní yẹn. Ẹ bá ń gbẹ́mu sí ọ̀dọ̀ ẹnjìníà yẹn. Thank you.
All right, ladies and gentlemen, this is the set of the things. Yes, as you can see. Now,
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí field, ẹ lọ jókòó. Security, please do your work. Everybody on the field, go and sit down.
Gbogbo àwọn tó wà lórí field, ẹ lọ jókòó. Security, position yourself. The executive governor of Oyo State is always around.
Ṣébèjì ni?
Security men, position yourself. If you don't have any business on this Go and sit down.
Kí lórúkọ tiẹ̀? Abdullahi. Wọ́n kọ́ ẹ́ Táyé. This Kẹ́hìndé àbí? As you can see, this is the face of the twins. See them? That's the Abdullahi Taiwo, and that lady, abi that girl is Kẹ́hìndé, as you can see. You seen it? Nínú gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn ìbejì kan náà lélẹ́yìí tẹ́ ẹ tún ń wò yìí. Ẹ́ àwọn Táyé kan ẹ ti rí i pé wọ́n jọra wọn. Aha. So nílùú Ìgbọ̀rà, àwọn kan náà tún làwọn eléyìí tẹ́ ẹ tún ń wò yìí, ìbejì làwọn náà. Ìlú Ìgbọ̀rà la wà lẹ́ni, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ fún yín lórí ètò Gbàgede Ọ̀rọ̀ wípé lẹ́ni pẹ́pẹ́ yìí ó kàn mọ́ aláyọ̀ ojú àgbà nǹkan gbé nǹkan àánú. A ti wà lórí pápá ilé ẹ̀kọ́ Methodist Grammar School tí gbogbo èèyàn mọ̀ sí Megras. Ibẹ̀ lẹ ti rí tí gbogbo àwọn èèyàn ti jókòó. Gbogbo àwọn tẹ́ ń wò yìí, àwọn ní ìbejì. Ẹ ti rí pé Táyé Kẹ́hìndé léyìí tó túmọ̀ sí pé tó o bá fẹ́ bíbejì, o lè wá sí Gbọ́ra. Ají gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa, tẹ́ ti wà lójú òpó, ẹ lè máa fi èròǹgbà yín ránṣẹ́. Gbogbo béèrè tẹ́ bá fẹ́ béèrè, ẹ fi ránṣẹ́. Bẹ́ẹ̀ náà làwa náà ṣe tán láti dá yín lóhùn sà àti mà. Ẹ àwọn ìbejì lẹ́ ń wò yìí o. Àwọn tẹ́ ń wò yìí, àwọn ìbejì lẹ́ ń wò yìí. Ẹ. Ladies and gentlemen, àwọn
Wọ́n fẹ́ túbọ̀ àwọn ọmọ kéèké tútù mẹ́ta mẹ́ta.
Àbí àwọn oníbẹ̀m̀bẹ̀ òru.
Mọ́tò tuntun tá à ń lò right off ẹ̀ lẹ́yìn ìgbà yóò di mọ́tò mẹ́sàn-án tí wọ́n fún wọn, tí wọ́n mú wa ní wọn.
Àfọwọ́ wàrà nǹkan rí àti lọ mọ́kàdé ẹ̀ máa lọ́tọ̀ tó jẹ́ lọ́yọ̀.
lẹ́ẹ̀ márùn-ún Gbogbo ohun tí Ọlọ́run pé èèyàn wáyé wá ṣe.
Ọlọ́run ti ṣe, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Lórí iṣẹ́ ìlú náà bẹ́ẹ̀ wá jogún ẹ̀ ní abẹ́.
Àjogún ẹ̀.
Àjogún ẹ̀.
Ṣẹ̀kẹ̀rẹ̀ ní bàbá wa ń lù bọ̀.
A sọ pé àtọ̀rẹ́rẹ́
ni wọ́n fi bẹ́ẹ̀ sìn.
Ọlọ́run lè kára fún wa ní òsì. Ẹ ti ẹ ṣe engineering ní méjì, kò sí tírélà tí kò ṣe bí iṣẹ́ ìgbà lọ́wọ́. Agbóòlè ìpínlẹ̀ tí wàá jáde padà.
Òde ajé Olóòlù.
Apẹ̀lẹ̀ Olóòlù.
Ilé wa ló ti ilé Olóòlù Ìbàdàn.
Àmọ́ ní Ìbàdàn ní gbogbo
Àwọn tí ẹ gbọ́ tá à ń gbọ́ ohùn lẹ́nu wọn yìí, àwọn ni wọ́n ń pè ní Alhaji Táyé Kẹ́hìn Oníbẹ̀m̀bẹ̀ Òru. Àwọn gángan lé ẹ̀ ń wò yìí o.
Bẹ̀m̀bẹ̀ òru yín ó ṣe wá di bẹ̀m̀bẹ̀ ọ̀sán lóru. Ọlọ́run ló ayé ṣe báyé ṣe ń mọ́ sí. Téèyàn bá dé òun ti sáré ní ìsìn. Gbígbé tí wọ́n bá gbé wọn ó jí gbé wọn.
Òru là máa ń rìn gbà kan bọ̀.
Àwọn ọmọ wa ni wọ́n wá wípé wá kalẹ̀.
Ẹ lulu yẹn. Àwọn Táyé Kẹ́hìn Oníbẹ̀m̀bẹ̀ Òru, àwọn náà lẹ́ ń wò yìí. Ẹ wo, ẹ ń béèrè ẹni tí wọ́n ti dàgbà tó báyìí ni àgbàlagbà ni wọ́n, àgbàlagbà ni wọ́n. Àwọn náà lẹ gbọ́ tá à ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. Àwọn Táyé Kẹ́hìn Oníbẹ̀m̀bẹ̀ Òru.
Sáwà mọ̀ pé lè gbé adé lẹ́yìn gbogbo àgbáyé, Amẹ́ríkà.
Adúgbò lọ́wọ́ Ọlọ́run ọba. I want to recognize Honourable
Ẹ dákun, ẹ bá mi lu bẹ̀m̀bẹ̀ yẹn jọ.
Ọládèjì. Honourable representative Ògbómọ̀ṣọ́ North State Constituency, you are welcome. Àwọn bàbá bàbá àwọn màmá màmá ìbejì. You are welcome.
Mo ṣe bẹ́ẹ̀ ń gbọ́ bẹ̀m̀bẹ̀ òru, mo ṣe bẹ́ẹ̀ ń gbọ́ bẹ̀m̀bẹ̀. Mo ń tọ́ ní tí ìsìsọ́lọ̀ business.
Of Oyo State
Kámúra ṣiṣẹ́ ní àkókò iṣẹ́ kí a bá ṣe. Orin ló sọ bẹ́ẹ̀ máa gbọ́, orin ló sọ bẹ́ẹ̀.
Àwọn Táyé Kẹ́hìn Oníbẹ̀m̀bẹ̀ Òru lẹ́ ń wò yìí.
Lọ́jọ́ múra sí bẹ̀m̀bẹ̀ mi, ló jẹ́ múra sí bẹ̀m̀bẹ̀ ní apá
Mrs. Títílayọ̀.
Wọ́n mọ gbogbo
Ẹ káàbọ̀ síbi ètò lónìí.
Onílé apá
Ẹni tí ò bá ní nǹkan ṣe lórí
mọ̀mọ́ gbogbo
ètò yìí tẹ̀síwájú.
Onílé apá òsì.
Ó ṣoríire.
Eléré ni mo ń sùn o. Ìgbà ìràwọ̀ kò lè mọ́lẹ̀ tó òṣùpá. Eléré wáyò tí wọ́n lọ. Ìgbà ìràwọ̀ kò lè mọ́lẹ̀
Thank you, thank you, thank you, thank you, thank you. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ hello. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, a fẹ́ káwọn èèyàn lọ jókòó. Ẹ jọ̀ọ́, táwa ti set bí ìtàn, ẹ jẹ́ káwọn èèyàn lọ jókòó. Ní báyìí.
Àwọn tẹ́ ń wò yìí, àwọn ni abẹ́ta, àwọn tí wọ́n ṣẹ̀ bí. Wọ́n ti tọ́mọ oṣù mélòó báyìí àmà? Wọ́n ní wọ́n ti tó oṣù 1 àti ọjọ́ mélòó mà? Àtọjọ́ 3. Àwọn náà lẹ́ ń wò yìí, gbogbo ẹ̀yà ara lé. Àtọjọ́ 10, oṣù 1 àti ọjọ́ 10, àwọn ìbẹ́ta lẹ́ ń wò yìí.
We are still in recognition.
Wọ́n ní ọkùnrin méjì, obìnrin kan.
Dr. Wasiu Olatubosun, Honorable Commissioner Minister of Information, Culture and Tourism.
Àwọn lẹ́ ń wò yìí. Ẹ̀ta òkò lẹ́ ń wò yìí, ọmọ aláta sí ọ̀bá.
Honorable Akeem Ademola Special Adviser to the Governor on Tourism and Culture.
Àwọn gangan lẹ́ ń wò yìí o. Ẹ̀ta òkò náà lélẹ̀. Ní tó túmọ̀ sí pé àwọn àgbàlagbà sọ pé níbi tá a bá ti ń sọdún fúláwà bẹ́ẹ̀ náà láti ń sọdún làṣàmàjà.
Mr. O.O. Oyèdélé,
Ní tó túmọ̀ sí pé ìbejì nìkan kọ́ lè à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ìbẹ́ta náà tún wà, abẹ́ náà ìbẹ̀rẹ̀ náà tún wà.
Mr. G.A. Alade, Director Culture Ministry, Information, Culture and Tourism.
Àwọn tẹ́ ń wò yìí, àwọn gangan ní ìbẹ́ta, ọkùnrin méjì, obìnrin kan. Thank you very much.
Mrs. M.A. Agbola, Director Tourism, Ministry of Information, Culture and Tourism. Mrs. Bolanle Àjọyẹ àbí Àjọjẹ wọn fàmì sí o, Director Finance and Accounts, Ministry of Information, Culture and Tourism. Pastor Tunde Akinola, Director Theatre and Business Management, Oyo State Council for Ètò ọdún àwọn ìbejì èyí tá à ń ṣe lónìí tí a ó tún padà ṣe láyọ̀ àtàlàáfíà. Àwọn èyí tí a ti fún wa lóhun tó yẹ ká fún wa, orúkọ yín ló wà níbí, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, Dr. Adépọ̀jù Anthony Adébáyọ̀ Ìbàràpọ̀ kan, 200,000. Engineer Azeez Adéwálé Adéoyè, Director Planning and Design, 100K. Igbóọ̀rọ̀ Community Foundation, 50K. Arobi Center, 20K.
Ladies and gentlemen, Peace Ambassador, àwọn náà lẹ́ ń wò yẹn.
Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ ibi tí bàbá wa Barrister Báwọ̀ Lawal, Deputy Governor, bá wà, ẹ bá wa lọ sọ́dọ̀ wọn.
Christopher Adéọ̀gbà, àwọn náà ti fún wa ní 50,000.
Àwọn another set of things lẹ́ ń wò yìí.
Ó ṣe pàtàkì.
Nǹkan wà nílùú Ìgbọ̀rà lẹ́nu.
Ìdàgbàsókè ìlú wa ni. Nítorí náà, gbogbo ìlú ló kọ ló kọ. Ẹ à ń retí ọwọ́ yìí ó kẹ́.
Àwọn ìbejì mìíràn náà lẹ́ tún ń wò yìí o. Mọ́mì, kí lórúkọ yín mà? Táíwò kí ni mà? Táíwò kí lórúkọ tí yín mà? Kẹ́hìndé Ọládọ̀sù. Àwọn náà lẹ́ ń wò yìí tí wọ́n fẹ́ ya fọ́tò pẹ̀lú Twins Ambassador. Ah, ẹ jẹ́ kí wọ́n ya fọ́tò tán ká láǹfààní láti gbọ́rọ̀ lẹ́nu wọn dáadáa.
Ẹ jẹ́ kí a máa fàsìkò
Fẹ́ interview.
Ọba tí ń gbàlejò àwọn ọba lónìí, ẹni tí Ọlọ́run lè lú ẹ̀ lékè téńté nínú ìlú tí wọ́n ti ń dìbejì jákèjádò àgbáyé, Ọba Jimoh Ọlájídé Títílóyè.
Àwọn ìbejì kan tún lélẹ̀ tẹ́ ẹ tún ń wò yìí o. Ẹ rí i pé àwọn àgbàlagbà, kí ni ẹ porúkọ wọn? Kí lórúkọ yín sà? Táíwò Kàndé Gbọ́lárùmí. Ah, ẹ̀yin kọ́ lẹ máa ń ṣeré ìbejì ni? Tẹ máa ń ṣe bí àwọn ẹbí ṣe máa ń ṣe. Àwa ó ti tó bí ọdún mélòó tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ eré ìbejì? Láti kékeré ni. Báwo ló ṣe rí sà? Báwo ló ṣe rọ̀ yín lọ́rùn sí sà? Ìgbà tẹ́ ẹ ṣe máa ń ṣe yẹn, ẹ máa tàkìtì, ẹ máa ṣe kíní kan, sáàrò kí ń ròyìn ni.
Ẹgbẹ́ tó jẹ́ pé nǹkan ti kọ̀ láti kékeré ni. Ó ti wá rọ̀ wá lọ́rùn dáadáa. Ó sì sòmọ́ ó rọ̀ wá lọ́rùn jù.
Àti pé ẹ̀bùn Ọlọ́run fún wa ni.
Báwo ló ṣe rí lójú yín pé ẹ jẹ́ ìbejì?
Ẹni tí ètò ọ̀bá kan ó má wà níbi tá a wà yìí.
Inú yín dùn pé ẹ jẹ́ ìbejì. Ẹlòmíràn wá sọ pé èmi ò fẹ́ wáyé ní ìbejì, kò bá ti jẹ́ ọ̀kan.
Àgbà kan lórí.
Yes sir, láàrin èmi àti yín, ẹ má jẹ́ káwọn aráalé mọ̀, ẹ kì í jowó ara yín sà.
Bíi pé àwọn àtẹ̀yìn wọn ni wọ́n lè jà láwọn àárín kọ̀ọ̀kan tàbí kí nǹkan ṣẹlẹ̀ bí Tí ó níbẹ̀ ṣe máa ń parí àbí pé kò sábà wáyé ara láàrin?
Ẹ ló wá sọ pé tó ṣe yín ò tẹ́ mi lọ́rùn.
Ó máa ń wáyé, àwọn wọn sì bá wa parí ẹ̀. Ìjà ṣáà máa parí ni. Bí kò ṣáà parí náà ni.
Thank you very much.
His Excellency Engineer Abiodun Olúṣèyí Mákindé, wọ́n ti wà lójú ọ̀nà, wọ́n ti súnmọ́ dé. Àwọn commissioners tó ti wà ní akínyẹ̀kùnrin, àwọn tí wọ́n fẹ́ díje dupò nínú ẹgbẹ́ òṣèlú yòówù tí ìbá ṣe, tẹ́ ẹ bá ti débí, gbogbo yín la kí o. Ẹ̀yin kọ̀ lóní ọ̀ràn, mo kí ẹ̀yin ti tẹ́gbẹ̀, ẹ kú gbìyànjú o, àríyé o. Gbogbo yín tẹ́ bá ti orúkọ yín bá ti ń débì, a máa tẹ̀sí yín o. Ní báyìí, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ oríkì ìbejì látẹnu Wálé Akínkúnlápó Rams Akéwì.
A máa gbé láìpẹ́. A máa gbé láìpẹ́.
Òpìrìkìtì ọba tó parí ẹlẹ́jùbà àrí ìwà àlá ọlọ́run ajagun má fi tìbọn ṣe ọ̀gbọ̀ngbọ́n ọdún àwọn òṣèré gbámú ọ̀rọ̀ àrà wá ọba tórúkọ rẹ̀ mú yẹn kó ìrìn ìrìn. Kábíyèsí aláwòrán bí tó tún kẹ́kẹ́ yàtọ̀ ọdún ìbejì lágbàáyé ó tún ṣojú wa. Àyájọ́ ìbejì rẹ̀ ti 2022 lèyí jẹ́ tí gbogbo ayé wá péjọ sí ìlú gbọ́ràn lásàkó ìlú ìbejì rẹ̀ wù mí káàkiri àgbáyé títí lórí tẹlẹ́mù ń kò kìkì ẹ̀. Akíọ́lá jùlọ wa, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí ọmọ Mákindé, òkú oríire, gómìnà tó ti ìsírò nípínlẹ̀ Ọ̀yọ́ látọjọ́ tá a ti ń bọ̀bẹ̀ democracy bọ̀. Màláìka tó ọ̀rọ̀ ọ̀tọ̀ tọ́lá wọn bá lẹ́sọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kọ́ wọ́n mójútó gbogbo tó ti bàjẹ́ ṣe lásìkò ìjọba Ṣèyí Mákindé, àyè rojú ìlú ń tòrò. Ènìyàn tó bá rìn káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n kan sáré sí gómìnà wa kókù iṣẹ́ ribiribi pẹ̀lú kó tètè bọ̀ọ̀lì kọ́ ìbò 2023 tó ń bọ̀ lọ́nà yìí, Ṣèyí ọmọ Mákindé ló yẹ ní kò ká má fi bò ṣòfò. Akínyẹ káàbọ̀ ṣùgbọ́n sígbà lásàkó ibi tó ti gbé bíbejì tó pọ̀ jù ìjọba gbogbo ọlọ́pàá ọlọ́pàá ní gbogbo ilẹ̀ pàápàá. Ẹgbẹ́ káyọ̀ yóò máa kẹ́kọ̀ọ́ náà nígbó kò gbọ́dọ̀ sórí dẹ́rẹ́ nínú yín tí ó máa kẹ́tì ẹ̀ ní mẹ̀yàmẹ̀yà. Kábíyèsí ọba Jímọ̀ Ọlájídé títí lóye aṣọ́rọ̀ inú ìlà ilé ìkarùn-ún ajífẹ́gbẹ́ gbogbo òun ni bí ọmọ tuntun oní ìtùlú ìgbọ́ra lásàkó òfófó bara pilẹ̀ ọ̀nà. Kábíyèsí onídèrè tìlú Ìdèrè olùfíjà ẹlẹ́ẹ̀kejì akúrú ẹgbẹ́ àgbà tí ń gbẹ́kọ̀ owó ìjọ ògùn láyà. Gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ lóye lóye gbogbo yín ni kí o ẹ kú oríire. Ẹ̀yìn náà o, èjì òyìnbá kí ẹni kan bí òun ẹbí tí kórì kí lẹ́tẹ̀lẹ́tẹ̀ ọmọ ọ̀tọ̀ tí ń jẹ nílẹ̀ ẹlẹ̀ ọjà lórí ìgbà kòtó ọ̀rẹ́kẹ́ sọ́túnbọ́ sórí ẹnu wa ohun tí ó jẹ. Ọjọ́ èjì rẹ ti táyé kò jalè rí sojú olóko nífi mọ́ ohun tí ó jẹ. Kàkà kejì ló ṣolóko nímẹ̀lẹ́ ẹbí jẹ bí atúnà gbogbo ara bólóko dọ́gba bólóko bá wọ́n gbàdo ebè kan èjìrí àmọ́ wọ́n gbàdo ebè mẹ́fà. Wíníwíní lójú orogún ìyá ẹ̀tọ́ bí láyé èjì pìkìtì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀tọ́ bí lọ́mọ ọ̀kan ní bábẹ́ẹ̀jì lọ́wọ́ lẹ́tọ̀ mi wá ọ̀bẹ́ kìsì bẹ́kẹ́sẹ́ ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sí mi lọ́ọ̀dẹ̀. Èjìrẹ́ yìí là kí o ẹni tó bí ọba ọmọ ọ̀fẹsẹ̀ méjèèjì bẹ́ sí ní alákìsà ó fẹ́ alákìsà ṣe bẹ́ẹ̀ ó sì dé níbi aṣọ ẹni tó bí ọmọ ẹbí pálájá tí gbórí igi wáhun tí ó jẹ. Èjìrẹ́ yìí là kí ẹdúnjọ bí ará ìṣokùn èjìrẹ́ kì í gbàgbọ́yè ẹni tó bí òfin dọ̀tí àfijọ́ ọmọ tí gbàkúlẹ̀ yọ ọlọ́wọ́ ọmọ tí gbàdọ̀bálẹ̀ bàbá mú mi kí n bá ọ̀rẹ́ lé kìmí òyìn ní kí n padà lẹ́yìn rẹ ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́ àfijọ́ ọmọ tí rọ̀yẹ́ ìlọ́rọ̀. Ẹ̀bá torí èjìrẹ́ kẹ́rẹ́ òní sàṣà ẹ̀bá ló gbé nílẹ̀kẹ̀ ìfẹ̀sàdé ẹ̀kún ẹni tó bí lọ́pẹ́lọpẹ́rẹ́ èjìrẹ́ òyìn lẹ̀ kí lọ́pẹ́lẹ́ wà múlẹ̀ èjìrẹ́ orí ẹ̀kẹ́ àràmàǹdà.
Ẹni orí oríṣi sí kan tí yọrí lẹ́nu. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ ṣe sí èjì rẹ̀, ẹgbẹ́ tìmí ronú àláàfin òjò pàṣẹ kan bá jẹ́ ọmọ Àtìbà. Tẹ́ bá fẹ́ wà níṣẹ́ ìdújọ bí ẹgbẹ́ tìmí rẹ̀ kú ọ̀rọ̀ láṣàkó nílé ẹ̀dúgbọ́ láńjọ́ tí gbórí igi rétérété. Ọmọ kẹ́yìn ọgbẹ̀gbọ́n ọmọ tó ṣáájú ní jẹ́táyé tó táwọn yọ èjìwùmí abẹ́yọ̀ tó ṣẹlẹ̀ ìjọba nínú ẹbí wọn. Òṣò bàbá tó lókìkí tẹ́yẹ bá máa wí wọn ní bàbá ìbejì.
Ẹ bá ń fún ọ̀gbẹ́ni yìí látẹwọ́. A ò rí orí àwọn ìbejì tó wú rárá, síbẹ̀síbẹ̀ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn òwe kan wà láàrin wa bí tí a fẹ́ kí ẹ lọ wá láti rà á. Àṣàkó Reporters Magazine tó contain ìtàn àwọn ìbejì
Ó ti wà available àti gbogbo ọ̀rọ̀ lọ́balọ́ba ẹgbẹ́ máìkì.
Ẹ ṣeun. Ìtàn ìbejì nílẹ̀ Igbóọrà èyí náà wà nílẹ̀ ní títà. Kọlọ́run Olódùmarè kó wà pẹ̀lú wa. À ń tẹ̀síwájú.
Ẹ̀yin ìbejì tẹ ní ẹ̀bùn tẹ fẹ́ perform fún wa, tí orúkọ yín ti wà nílẹ̀ tẹ́ mọ́ra yín, ó yẹ máa bọ̀ pápápá. Ìgbà tí wọ́n bá fi sọ tí wọ́n sọ ẹ̀ tán ẹ̀ débì.
Teens talent show, cultural performance. Ẹ̀yin ìbejì tẹ́ fẹ́ ṣe performance wa, ó yá, we are waiting for you now. Àròjọ mú solókùn, gómìnà ò ní pẹ́ dé, a sì fẹ́ ṣe gbogbo ẹ̀ pàápàá. Ẹ̀yin ìbejì náà dáa.
Kí àwọn tí wọ́n fẹ́ dá wa lára yá láti Ọ̀yọ́ State Council for Art and Culture, káwọn náà máa múra lẹ̀, káwọn náà máa múra lẹ̀. Àwọn tí wọ́n wà lẹ́yìn ń bẹ̀ yẹn, wọ́n complain pé àwa tá a tó ń bí àjẹ́ kí àwọn ríran. Ẹ jọ̀ọ́, ẹ bá fún wọn láàyè kí wọ́n láǹfààní àti ríran. Àwọn bàbá wa orí adé tí wọ́n wà ń bẹ̀ yẹn, àwọn ni wọ́n ránṣẹ́ sí wa bẹ́ẹ̀. Ẹ dákun. Ẹ̀yin ìbejì, ẹ Teen Talent Show, ẹ máa bọ̀.
Ó yá o.
Teen Talent Show, ẹ máa bọ̀. Thank you. Ẹ ìbejì ní gbogbo wa bí. Ọlọ́run o, ẹ̀wà ti tán lọ́jà, epo ti tán lórí igi ọ̀pẹ. Epo ń bẹ, ẹ̀wà ń bẹ náà ní gbogbo yìí fi sáré wáyé. Epo ń bẹ lè tèmi náà tẹ̀wá o.
Ok, gbogbo èyí tí ẹ bá ń lo MTN card, ara àwọn tí wọ́n bá wa kówó lé ètò tòní, wọ́n ní ká ẹ wá síbi tí tent MTN wà. Tẹ́ ẹ bá ra káàdì 1,000, ẹ gba èlé lórí ẹ̀. Tẹ́ ẹ bá ra 500, ẹ gba èlé lórí ẹ̀. Tẹ́ ẹ bá ra 200, ẹ gba èlé lórí ẹ̀. Ẹ wojú aago lọ́tún lọ́sì kẹwọ́ ibi tí àwọn MTN wà, ẹ lọ ra káàdì kẹ̀sì gba èlé lé e lórí.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà níbẹ̀ yẹn, security men, please do your job. Clear that place. Governor is coming through that side and we don't want any blockage. Ẹ jọ̀ọ́, ẹ̀yin security, ẹ bá clear orí field. Àwọn tí ò bá ṣe nǹkan kan, ẹni kan lọ jókòó. Ẹni tí ò bá ṣe nǹkan kan lórí field yìí, ẹni kan lọ jókòó. Ẹ bá clear gbogbo ibẹ̀ yẹn, kò yẹ kí bẹ́ẹ̀ káwọn èèyàn wọ́n ju canopy bẹ̀ yẹn. Ó yá, talent show, talent street, quick quick.
Ẹ tò wọ́n dáadáa torí àkókò tẹ ẹ ní òtó nǹkan.
Ladies and gentlemen, àwọn tẹ́ ń wò yìí tí wọ́n fẹ́
Ṣé bára àwọn tó tò wọ́n ní yín ẹni bọ́ bẹ́ẹ̀?
Náà ní ìbejì. Abala bíi tá a dé yìí náà ni wọ́n ń pè ní
Wọ́n ní méjì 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 méjì, ẹjọ́ torí àkókò.
Láti ṣe nǹkan yẹn.
Bí program ṣe ń tẹ̀síwájú, ọmọbìnrin kékeré kan wà ń bí, ọjọ́ orí ẹ̀ kò ju 18 years lọ. Ọkọ tó fún un lóyún tó fi bí ìbejì tó gbé wá, wọ́n ló mutí ni. Ọjọ́ tó sì ti fún un lóyún ló ti sá lọ. Operation ló fi bí ọmọ náà. Ọmọ náà wà ń bí àfihàn hàn àwọn olórí wa kí wọ́n tó lọ. Àwọn ọmọ náà wà.
Mama, madam, tó ti yá. Èrú ẹ igbó ọ̀rá ní gbogbo àwọn Gbogbo àdúrà àwọn ìbejì gbọ́ra.
Bẹ́ẹ̀ Ìwọ̀nba tí wọ́n yọjú lélẹ́yìí.
Kò sí wàhálà. Ntọ́lọ́ ń fi kẹ́yìn nu, kò sí wàhálà, kò sí kòkó, kò sóbì, ìbejì pọ̀.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Kẹ́hìndé Táíwò, ọ̀rọ̀ máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. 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 Èjì wù mí lórí kí gbogbo yín o, kí wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ayélujára ló ní kí gbogbo yín o, kí wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ọmọ Kẹ́hìndé ló ní kí gbogbo yín o, kí wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan.
Ẹjọ́ yìí cameraman.
Ọbẹ̀ wa ń bẹ̀ o, Èkó bẹ̀ wá ń bẹ̀ o, àyà mi ò já.
I can come from the other side.
Àyà mi ò já láti Bíbélì o, Èkó bẹ̀ wá ń bẹ̀ o. Èkó bẹ̀ wá ń bẹ̀ o. Èkó bẹ̀ wá ń bẹ̀ o. Àyà mi ò já. Óyè, àyà mi ò já láti Bíbélì o. Èkó bẹ̀ wá ń bẹ̀ o. Èjì bíbèjì kò ṣẹ̀wà fún Kẹ́hìndé. Ẹni máa bíbèjì kò ṣẹ̀wà fún Kẹ́hìndé. Ẹni máa bíbèjì kò ṣẹ̀wà fún Kẹ́hìndé. Ẹni máa bíbèjì mo ṣẹ̀wà fún Kẹ́hìndé. Bíbèjì kò ṣẹ̀wà fún Kẹ́hìndé. Ẹni máa bíbèjì mo ṣẹ̀wà fún Kẹ́hìndé. Bíbèjì kò ṣẹ̀wà fún Kẹ́hìndé. Ṣèyí sí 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 bíbèjì kò ṣẹ̀wà fún Kẹ́hìndé. Ẹ má ra táyé, ẹ má ra táyé. Gbogbo ilẹ̀ òbèjì máa ṣọ, ẹ má ra táyé. Ẹ má ra táyé, ẹ má ra táyé. Gbogbo ilẹ̀ òbèjì máa ṣọ, ẹ má ra táyé. Ẹgbẹ́ pàǹdà, ẹni náà táyé, ẹgbẹ́ pàǹdà. Ẹni náà kọ́ ìwé ẹgbẹ́ tí kò sì máa fẹ́ wọ́n lọ́wọ́, ẹ má nà táyé. Gbogbo ilẹ̀ òbèjì máa ṣọ, ẹ má nà táyé. Ẹ má nà táyé, ẹ má nà táyé. Gbogbo ilẹ̀ òbèjì máa ṣọ, ẹ má nà táyé. Ṣèyí Mákindé rúbèjì máa ṣọ, ẹ má nà táyé. Ṣèyí Mákindé rúbèjì máa ṣọ, ẹ má nà táyé. Ṣèyí Mákindé máa ṣọ, ẹ má nà táyé.
Ẹ ṣé o.
Ìyá Táyé lọ sókè. Ìyá Táyé alálùkẹ́.
Ẹ ṣé o.
Aṣọ ọ̀pá mẹ́fà rán gèlè tán o. Ìyá Táyé alálùkẹ́.
Ẹ ṣé o.
Ìyá Táyé alálùkẹ́.
Mo rò pé àkọọ́lẹ̀ lé nìyẹn nínú orin yẹn. Ẹ ṣé o.
Aṣọ ọ̀pá mẹ́fà rán fìlè tán o. Ìyá Táyé alálùkẹ́. Kò ní lè ṣe ibẹ̀ alẹ́. Kò má ní lè ṣe ibẹ̀ alẹ́ o. Ẹni rọ́mọ.
Ìyá Táyé alákùnrin Gẹ̀lẹ̀dẹ́ nù.
Ẹni rọ́mọ méjì kò ní lè ṣe Kò ní lè ṣe
Gẹ̀lẹ̀dẹ́ lọ́kọ̀. Ẹ̀kọ́ ìlà ẹ dàgbà o. Ẹ dàgbà, ẹ sórí o.
alẹ́ o.
Ṣeun o, ẹ kú ọdún èmi, ẹ ṣètò ọdún tí ń bọ̀.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ọlọ́run ò ní ṣe fún yín o, ẹ ṣé o.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ̀yin oníbàtà dà? Ẹ̀yin oníbàtà Adégòkè College, oníbàtà ìdà lẹ́bàá Adédòkun, oníbàtà pápápá.
5 minutes la fún oníbàtà, 5 minutes. Oníbàtà, 5 minutes. Ìṣẹ́jú kan ti lọ o, ìṣẹ́jú kan ti lọ o. Oníbàtà, ìṣẹ́jú kan ti lọ o. Ẹ jọ̀ọ́, area abẹ̀yẹ abẹ́ká clear abẹ̀yẹ, please. The governor is around now. Let's clear that place for him. Let's welcome him. Àwọn bàtà ti dé o. 5 minutes, 5 minutes, 5 minutes.
Mo sáwọn wò pé kí ló tí kíní ọ̀rọ̀. Wọ́n á kọjú síbí, wọ́n á kọjú síbí.
Hello, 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 two, hello, two, hello, two, hello, two, hello, hello.
Gbogbo àwọn káàwó yẹn, ìbejì ní gbogbo wọn náà o. Bàtà làwọn fẹ́ tó tí wọ́n ní. Àwọn.
Ẹ ṣé, ẹ ṣé o, ẹ sún mẹ́yìn. Bí ẹ ṣe dúró méjì méjì yìí, ẹ̀rù bá wa o. Ẹ̀yin agbófinró, ẹ sọ̀rọ̀ yín sáàrin ọgbọ́n kàkà. Ẹ̀yin intelligence, ẹ máa ṣọ́ wọn jọ o. Ẹ kúrò níbi tẹ́ ẹ wà yẹn. Ẹ jẹ́ kíbi tẹ́ ẹ wà yẹn ó kù. Ah, ó ga o. Tó bá fi di ọdún tó ń bọ̀, wọ́n ti ṣe fẹ́ǹsì ní gbogbo táwọn yìí. Ìwọ tó bá ní pass kò wọlé nìyẹn. Ọlọ́run kó ran àwọn ìlú yìí lọ́wọ́ àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. A ti ṣe fẹ́ǹsì káàkiri. If you don't have pass, you are not passing. Kò yẹ inú, kò ṣe jẹ́ nìyẹn.
Ẹ jọ̀ọ́, àwa tí a sì wà ń bẹ̀ yẹn, gómìnà ti dé o, gómìnà ti dé o, gómìnà ti dé o, ẹ jọ̀ọ́, ẹ máa fàyè lẹ̀ o. His Excellency Engineer Abiodun Olúṣèyí Mákindé, Ọ̀dúndún Asòdédẹrọ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dé o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọlọ́pàá, ọ̀rọ̀ ẹ̀kan yẹn mo rí bẹ́ẹ̀ ṣe fíìl, ẹ má bínú. Orí ẹ̀rọ ayélujára jákèjádò àgbáyé ni wọ́n wò wá, ó lójú ọ̀rọ̀ tá a lè sọ. Ẹ jọ̀ọ́, a bá wọn withdraw rẹ̀. Ẹ dákun, we don't use such language here. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọlọ́pàá, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, gómìnà ti dé o. Ẹ jẹ́ kí kálukú wá wà láàyè tá a wà ká fi máa rí n tó ń lọ. Tí gbogbo wa bá dìde pa fẹ́ bọ́ síta, fẹ́ bọ́ síta, a lè má rí nǹkan kan tó ń lọ kí gbogbo ẹbí wọ́n lù kọlù. Ọdún ìbejì àgbáyé là ń ṣe, kì í ṣe ọdún ìbejì ìlú kan. Ọlọ́run ló gbé sí igbó ọ̀rà tá a wà yìí. Ó yẹ já lọ.
Announcing the arrival of the Executive Governor of Oyo State, His Excellency Governor Seyi Makinde FNSE. Seyi Ẹ̀dà!
Governor of Oyo State.
Mi ò gbọ́ yín o, Seyi Ẹ̀dà!
Gbogbo ẹ̀yin tẹ́ wá lé, gómìnà ló dé yìí o.
Gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni oríṣàdá, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Wọ́n ti wà láàrin wa o. Ẹ jẹ́ ká dìde ká yẹ wọn sí o. Ẹ jẹ́ á yẹ gómìnà wa sí o.
Gómìnà ọmọdé, gómìnà àgbà, gómìnà ọkùnrin, gómìnà obìnrin, olólùfẹ́ mẹ̀kúnnù, ọ̀dúndún aṣòdẹ̀dẹ̀rọ̀, àfàìmọ́nikónimọ́ra, ọ̀bísìbísì, àbùkà àdùkà tẹ́wọ́ ọlọ́bísìbísì nínú para wọn. Ẹ jẹ́ kí gómìnà aráàlú náíràlú fẹ́, ẹ jẹ́ kí gómìnà tó tókò sí, ẹ ṣe gómìnà, ẹ káàbọ̀. Gómìnà aráàlú káàbọ̀. Ṣèyí Mákindé káàbọ̀. Ẹ kí gómìnà káàbọ̀. Ẹ̀rí gómìnà ti lọ kí àwọn lọ́ba lọ́ba. Wọ́n lọ kí àwọn lóyè lóyè. Ẹ̀rí.
Ṣèyí Mákindé máa ń wo lọ́wọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
His Excellency o. Ẹnjìnìà Ṣèyí ọmọ Mákindé máa ń lè máa gbà. His Excellency o. Ẹnjìnìà Ṣèyí ọmọ Mákindé. Gómìnà wa nípìnlẹ̀ Ọ̀yọ́. Gbogbo wọn lọ́wọ́ bá wà kéye. Ọwọ́ bá wà sọdún ìbejì lọ́wọ́. Ṣèyí Mákindé máa wọlé o. His Excellency máa wọlé o. Ṣèyí Mákindé máa wọlé o.
Ọmọ Mákindé. Gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ o. Gbogbo wọn ni wọ́n ti dé síbí. Wọ́n ti dé sílùú Ìgbòrà lọ́wọ́lọ́wọ́. Wọ́n wá bá wa ṣọdún ìbejì lọ́wọ́. His Excellency Ṣèyí ọmọ Mákindé. Mo lè sọ, mo lè sọ, mo lè fọ́ ipa àtọ̀ gbàngàn. Ṣèyí ọmọ Mákindé.
That's the face of His Excellency Engineer Oluseyi Makinde, the governor of Oyo State. Baba is here, watching us live and direct. Sabo Radio TV. Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé dé o. Bẹ́ẹ̀ ni.
Oyo State Anthem. Thank you very much. Please take your seats. Security men, please ensure that this frontage is clear. Thank you very much. Kindly clear the front of the
Bàbá náà wà ní o.
Your Excellencies, distinguished and eminent personalities here present, on behalf of the Executive Governor of Oyo State, His Excellency Governor Seyi Makinde FNSE, and the entire government of Oyo State, I welcome you all to the 2022 World Twins Festival, right here in Igbó-Ora, with the theme Twinning for World Economic Recovery. Today, Saturday, 8th October 2022. Tó lórúkọ gómìnà wa, ẹni oríṣàdá onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, mo kí gbogbo wa káàbọ̀ sí ìlú Igbóọrà fún àyájọ́ ọdún àwọn ìbejì. Ká tó bẹ̀rẹ̀ ètò, màá fẹ́ ṣàfihàn gómìnà wa àtàwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn tí wọ́n jọ kọ́wọ́rìn wá sí Òde òní. I start by recognizing His Excellency. Please, with a round of applause wherever you are. Pẹ̀lú àtẹ́wọ́, ẹ dákun, ẹ bá mi yẹ gómìnà wa sí. Gómìnà tíá, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, lẹ́ẹ̀kan sí, ẹ bá mi fàtẹ́wọ́ yẹ wọn sí. With our governor here today, we have the Speaker of the Oyo State House of Assembly, ọmọ tíá nílùú Ìbàràpá, Right Honourable Adébọ̀ Ògúndòyìn. We also have with the Speaker, the Chairman House Committee.
A ní flash ní ti flash. Iṣẹ́ media tí ò flash. Àwọn lọ́balọ́ba tó wà níkàlẹ̀, wọ́n láǹfààní láti dìde láti lọ yí Ẹnjíníà Olúṣèyí Abíọ́dún Mákindé pé wọ́n káàbọ̀ sí ìlú Ìgbọ́ra níbi àkànṣe ọdún ìbejì tó ń lọ lọ́wọ́lọ́wọ́.
Ìbàràpá North Central Federal Constituency, Dr. Adebayo Adepoju. Ìbàràpá kan, you are most welcome. I'd like to specially recognize the Ibarapa North Local Government Chairman and all other honorable elected local government chairmen here present. Your Excellency, we have a member of the Presidential Campaign Council who also hails from this environment, Dr. Olushola Ayodele Erobodo. I'd like to specially recognize Chief Atanda Alade and Chief Olanrele. Special recognition for chairmen of boards, corporations, and commission here present, and all other political appointees to His Excellency. Your Excellency, we are here gathered today to celebrate the twins. Today would never have come to be if not for a particular set of twins. I'd like to specially recognize Taiwo and Kehinde Oguntoye.
These twins envisioned this particular day. You are most welcome. Please, go and pay homage to His Excellency. Taiwo and Kehinde Oguntoye envisioned this annual festival. I also like to specially recognize colleagues and members of the press present, the press here present, TV, radio, print, online platform, you are most welcome.
That's the twins ambassador. Wọ́n lọ kí Ẹnjíníà Olúṣèyí Abíọ́dún Mákindé, the Ọ̀yọ́ State Governor.
Lórúkọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ni àdúgbò wa káàbọ̀ sí ibi tí a ti ń ṣe àjọ̀dún ayẹyẹ àwọn ìbejì.
Jákèjádò àgbáyé èyí tó wáyé ní ìlú Igbóọrà. Àwọn á ní fa gbogbo àwọn ètò tá a máa ṣe pápápá. Gómìnà tí wọ́n wà ń bí, mo fi orúkọ kábíyèsí ẹni tí í ṣe ẹni tí gbàlejò gbogbo àwọn ọba níbí lónìí, tí gbàlejò gbogbo àwọn ọba níbí lónìí, mo fi wọ́n kí gbogbo àwọn lọ́ba lọ́ba. Ìgbà tí màá máa lọ sọ́dọ̀ His Imperial Majesty Ọba Dr. Adéyẹyè Babátúndé Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá the Second, the Ọọ̀ni of Ife, ably represented by His Royal Majesty Ọba Adésọjí Ọlátúndé Kẹ́hìndé Ọládépò JP Akínrísà the Second, the Salu of Edo-Abon, the paramount member of Osun State Council of Obas, member of Ife Traditional Council, the vice chairman of Ife North Chieftaincy Committee, àti His Royal Majesty Ọba Oyèwọlé Razak Oyèdìran Olùjẹrẹ kejì, the Olùdàmọ́kùn of Yakoyo, member of Ife North Chieftaincy Council, member of Ife Traditional Council. Bákan náà, akíwọn káàbọ̀, akí onídòó ti ìlú Ìdó, àwọn náà wà níbí tí wọ́n ṣojú Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, akíwọn káàbọ̀ sí ibi tá a wà yìí. Bákan náà la kí àwọn ọba ní Igbóọrà àti agbègbè rẹ̀, His Royal Majesty Ọba Jamiu Adémọ́lá Badmus, His Royal Majesty Ọba Òjó Olùsọjọ́ Joshua, Chief Mọ́yọ̀fọ́lá Ajíbọ́dẹ, Ọba Fàṣásí Adékúnlé Jìnàdù, Ọba Samuel A. Adélẹ́yẹ. Àwọn kí bàbá wa kábíyèsí tí wọ́n gbàlejò gbogbo wa nílé ní His Royal Majesty Ọba Jimoh Ọlájídé Títílóyè. Asọ́rọ̀ Olú Àyìnlá ẹ̀karùn-ún nílùú Gbọ́ra, di Olú of Igbóọrà láǹdì, akíndé kábíyèsí o. Ẹ jẹ́ tẹ̀síwájú.